Kò tún sí wàhálà kankan fún amọ́nìsìn. Ọlọ́run ti lànà bọ́ ọba ti dé yẹ́yàn ẹ̀ mọ́níyà tó di yà ń bẹ̀ tó sì lọ sẹ́yìn. Ọ̀nà tí wọ́n ṣe láti Ìsẹ́yìn dé ìlú Ògbómọ̀ṣọ́, kódà mo fẹ́ lè sọ pé bí dráìfà bá ń lọ kó dijú kó sì máa tẹ́ná rẹ̀ lọ. Ṣùgbọ́n irú ọ̀nà eléyìí náà ni mo fi sọ pé máa ń já dàbí iná nànà bí yá náà ń ṣubú lánàá. Àdéhùn Ọlọ́run tó ṣe ní bí ọba ṣàdéhùn rẹ̀ ẹnìkan kan ò ní ṣe Islam. Bẹ̀tà àdéhùn rẹ̀ tó ṣe tá a sì mọ̀ pé kò ní yẹ àdéhùn, kò ní yẹ àdéhùn. Ẹni ọba lè gbìyànjú sójú ọ̀nà àwọn Ọlọ́run ọba lànà bí yá náà ń ṣubú lánàá. Gbogbo ọ̀rọ̀ rẹ̀ lágbègbà bí ó rọrùn, gbogbo ọ̀rọ̀ rẹ̀ láàbà tún ṣe, á sì ọ̀nà rẹ̀ ní dáadáa. Àdéhùn tọ́lọ̀ ń ṣe ní o, bọ́lá wọn bá ṣàdéhùn àlìjẹ́nà kò sí dáǹṣe wàhálà fún. Ní gbogbo kápá máa ṣe lọ bá ń bọ̀ bá yẹ ẹ gbọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ní òní ṣe. Wàláhì ọ̀pọ̀lọpọ̀ ní òní ṣe. Ṣùgbọ́n ó ti ṣàdéhùn àlìjẹ́nà, ó ṣàdéhùn dẹ̀ra, ó ṣàdéhùn dẹ̀rùn, ó ṣàdéhùn ìfàyàbalẹ̀. Àtòrí ìyẹn náà la fi ń sin Ọlọ́run. Ìrun tá a kúkú ń kí olóhùn ní fi ṣe kankan. Àwẹ̀ tá ń gbà ọ́ láwa la ní. Òun lòún láwẹ̀, òun lòun ó sì lè san wá lẹ́san, kò sì sún sọ tí ó fi san wá lẹ́san náà. Ànábì nígbà ń tẹ̀tẹ̀ ń ṣàlàyé ọ̀rọ̀ fún wa. Sallallahu alayhi wa sallam. So nípa báyìí, man jahada fina lanahdiyannahum subulana. Àdéhùn Ọlọ́run tó ṣe pé bá a bá lè gbìyànjú sójú ọ̀nà tòun Ọlọ́run ọba, òun ó sọ̀rọ̀ wa dẹ̀rọ̀. Àgbẹ̀sán rí láyé, àní pàdánù tàlìkìyàmà. Àti gbogbo àtọ́ bá a bá ti tẹ̀lé ntọ́sọ. So ló fi jẹ́ pé man amila salihan fali nafsi. Ẹni ọba ṣe ó ṣe kórí ara ẹ̀. Wọ́n pe ọmọ aláwọ̀ máyì míì ní ìlú ibi tí àwọn èèyàn ti wá gbogbo. Àmà ní kọ́nfẹ́rẹ́nsì lóṣogbo rò pé ta ni pé kọ́nfẹ́rẹ́nsì lọ́wọ́ kàn gbogbo táwa ń bí ni. Àbí wọn ẹlòmíì ní wí bẹ́ẹ̀. Ẹ̀sẹ̀ wà fọlọ́pàá mú? Ẹ lè fọlọ́pàá mú. Ṣùgbọ́n níjọ́ táwọn ti ń wá sí gbogbo orú kọ́nfẹ́rẹ́nsì báyìí tí wọ́n ń da wàhálà aborí ní àtàwọn sọ páwọn ò rí ṣe. So níjọ́ wọ́n bá ń jèrè, òun ò ní yóò wọ́n tó ọ̀rọ̀ tiẹ̀ sápá kan ni. Àwọn tí ó jèrè ó sì máa jèrè. So nípa báyìí, ìlànà tọlọ́mù àti ìlànà wa Muhammad. Ìtọ́lọ̀ ti fi lílẹ̀ fún wa, Ọlọ́run ní jẹ́ ká máa padà sí ojú. Ọlọ́run wa Muhammad. Barakallah. Ibadallah, inna Allaha ya'muru bil 'adli wal ihsan إيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. عباد الله, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, lọ́kùnrin wa, lóbìnrin wa, mo kí wa pé a kú oríire. Mo kí wa pé a kú oríire. Kò ní dorí burú mọ́ wa lọ́wọ́ o. Kò ní dorí burú mọ́ wa lọ́wọ́ o. Ọkùnrin wa, obìnrin wa, gbogbo bí Ọlọ́run ní àgbèjèrè tágbèjèrè gbogbo wàhálà tá à ń ṣe yìí, Ọlọ́run ní yá pàdánù rẹ̀ o. Ọlọ́run nàbí wa Muhammad. Ń tá a sì ń ṣe yìí lọ́lọ́run ó di wu àwọn ọmọ wa, wọn ò ní ṣe nǹkan mìíràn. Ọlá sáájú ẹ̀dá Muhammad. Ìjọ náà Ọlọ́run wà fún wa lówó, yóò fún wa lówó, yóò fún wa lówó. Owó tá a fi ṣe tiẹ̀ yóò fún wa. Ìwọ̀n bá ń tọ́ bá ń fún wa ní ìsìn náà, ẹ̀jẹ̀ á máa ná síbẹ̀ o. Ìwọ̀n bá ń tí bá ń fún wa ní ìsìn náà, ẹ jẹ́ ká máa ná síbẹ̀, ká fi máa fira wa hàn pé àwa ní ìṣèlú ayé. Àìṣèlú Ọlọ́run ti ṣàánú wa níwọ̀nba. Ọlọ́run ní jẹ́ ọ̀tán bẹ̀. A kí ẹ̀yin Òṣogbo, a Kí ẹ̀yin Òṣogbo pẹ̀lú ìnáwó mọ́sálásí yín, Ọlọ́run ó fi àlùbáríkà sí. Ọlọ́run ó fi àlùbáríkà sí. Ọlọ́run ó fi àlùbáríkà sí. Níjọ́ tá a wá sí mọ́sálásí náà, mo rí bí ẹ ti ṣe ṣe, ẹ dẹ̀ gbìyànjú dáadáa. Ẹ gbìyànjú dáadáa. Gbìyànjú yín, Ọlọ́run ní jẹ́ ọjà sásán. Àwọn branches yòókù náà, Ọlọ́run ó fún wọn ní sùúrù táwọn náà ò lè ṣe irú ẹ̀. Àwọn branches yòókù náà fẹ́, Ọlọ́run ó fún wọn ní àlàáfíà, yóò fún wọn lówó, yóò sì pa ohùn wọn pọ̀. Nǹkan kan náà wù wọ́n táwọn náà kọ́ mọ́sálásí. Wọ́n lé Òṣogbo nìkan ló lè rìn tó lè yan ní ìsìn. Àwọn nìkan ní lè, àwọn ẹlẹ́nìkan kan ò lè halẹ̀ mọ́ ní a bá ń sàṣàlátù wọn. Ẹnìkan ò lè sọ pé ẹ jáde ń bẹ̀rù rárá rárá. Àwọn ní ẹnìkan wọn, wọn ò sì lè fún wọn táìmù. So gbogbo mọ́sálásí yòókù tí èèbá ti ṣe sàlátù mọ́ ìbẹ́ bá lọ sàṣàlátù bẹ́ẹ̀ wọ́n ó fún yín táìmù o. Ẹ̀ ń pẹ́ pọ̀. Ní abá ìdílé báwọn, wọ́n fi àparí iṣu, wọ́n fi hàn àlejò nù. Òwe ilé tó lọ nù. Ọlọ́run yóò ṣàánú gbogbo àwọn branches yòókù náà. Ọlọ́run wa Muhammad. Tó iná láyà ọmọ bẹ̀rẹ̀ àjò. Ọlọ́run fẹ́ wa fẹ́ déédéé déédéé. Ìsàn dáadáa. Ìta ìfẹ́ ìkórìíra. Àwọn aládùúgbò wa kájé kí wọ́n mọ̀ wálé èèyàn rí. Àwọn aládùúgbò, ìjẹ́ Kírísítẹ́nì ni, ìjẹ́ mùsùlùmí ni, kódà ìbá àṣẹ ẹlẹ́bọ, ṣáàjì ọmọ ó lé èèyàn rí. Torí kò sọ́nà tó fẹ́ fi introduce Islam sí ẹni tí kìí ṣe mùsùlùmí, àyàfi kó o gbé gba ọ̀nà tí ó ń tó tí ó lè bá pàdé lára rẹ tínú rẹ̀ ó sì máa dùn. Àwọn bàbá wa ń jọ̀hún. Àṣà wọn ni pé bí a bá lọ ilé oníkòómọ, ìmáàmù lọlẹ̀ lónìí apá ìtàn ní àbí apá apá ẹran, ìmáàmù lọ́la apá ẹran. Àwọn bàbá wa ìmáàmù gbà náà wọ́n wàá gba apá ẹran, wọ́n wàá gbà wálé. Màmúdù ń bẹ nílé kejì, wọn ò ní ránṣẹ́ sí. Tìjàní ń bẹ nílé kẹta, wọn ò ní ránṣẹ́ sí. Wọ́n wàá lọ sọ pé kí wọ́n bá ń pe Emmanuel tó wà ń bẹ̀ wọ́n. Màánù ni ọ wàá wá ní bàbá ìmáàmù ọ wàá gbé apá ẹran lé lọ́wọ́ pé a lọ bí ìkómọjáde kan ní o. Nígbà wọn wá ń fún wa ní ẹran lọ́hùn, èyí tí a fẹ́ mi gan ni fún ọlọ́rẹ̀ yìí sì jẹ. Bí a ti ń ṣe fáwọn àyà Ṣàngó nù o, bí a ti ń ṣe fún bàbá Ṣàngó nìyẹn o. Nígbà náà tá a bá láyé wọn rán wa yìí náà lọ ká máa lọ dìlífà rẹ̀ fáwọn bàbá Ṣàngó. Ibẹ̀ ni àwọn bàbá Ṣàngó ti wá ń ronú pé bóòlù ṣe jẹ́. Ìmáàmù mà, ìmáàmù yìí fẹ́ràn wa o. Ìmáàmù yìí fẹ́ràn wa. Ọgbà pé Olódùmarè ń bẹ, ọgbà fáwọn alálẹ̀ ń bẹ. Àwọn tó bá jẹ́ kiri yóò náà wá ní ọ̀dọ̀ ọ farabalẹ̀ fún Jesus. So díẹ̀ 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 làwọn bàbá wa yìí gbà náà. Bí a máa ṣe kó àwọn oníṣàngó sí inú Ìsìlámù. Lọ́ba di pé bí a bá ń ṣe nǹkan ńlá ládùúgbò tí a bá ń lòlù, wọ́n máa wá lòlù pé bó kírun bó kírun èso mọ́sálásí. Wọ́n mú wa lọ, wọ́n máa bàbá Ṣàngó wọnú mọ́sálásí ńgbà náà. Tí wọn ò ní sọ fún wa pé bá a ṣe ń ṣe ní káàmù kan máa ṣe o. Bàbá Ṣàngó yóò padà ronú ara ẹ̀ wò pé gbà ẹgbọ́n náà, àwọn èèyàn fẹ́ràn wa pọ̀, wọ́n fẹ́ràn àwọn oníṣàngó, wọ́n fẹ́ràn àwọn ọlọ́yà o. Kí ni dé tá a máa ṣe bí wọ́n ṣe ń ṣe wọn? Bí wọ́n ṣe ń ṣe wọn ni wọ́n ṣe títí tí Islam fẹsẹ̀ rinlẹ̀.
Inna Allaha ya'muru bil adli. Déédéé ni ká máa ṣe láàrin gbogbo ẹ̀dá. Òfin Ọlọ́run mẹ́ta àti àṣẹ rẹ̀ mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́ nìyẹn, ádìlù, ká ṣe déédéé. Lẹ́yìn ẹ̀, ìsàn. Ẹni tí ń gbé ọ ṣépè, ẹni tí ń bú ọ lójoojúmọ́, ẹni tí ń bà ọ lórúkọ jẹ́, má sọ pé òkí o. Ọ máa kí dáadáa, ọ máa kí dáadáa. Ojoojúmọ́ lọ máa wo lọ́ọ́ lálàá lórí tó gbé wò dání kí í ṣépè fún ọ. Bọ́ba ti rí láàárọ̀ sàlámàrèkù, òsùnmọ́ bọ́ lọ́wọ́ ẹ̀kẹ́ wúlẹ̀ ẹ̀kẹ́ ntí ń jẹ́ àìsàn ni. Ọ gbọ́dọ̀ sí bí adìẹ dà mí lóògùn mọ̀ fọ́ lẹ́yìn o. Ọ gbọ́dọ̀ sí mbẹ́. Torí bọ́ bá ti wà ń bí adìẹ dà olóògùn mọ̀ fọ́ lẹ́yìn ìka ti di méjì, ogó kú kà ńlẹ̀ ọ̀tá ń pa ìka tiẹ̀ ní. Wọ́n náà ti di ká o. Ó jẹ́ kí dáadáa tọ̀dọ̀ tiẹ̀ ní kọ́kọ́ sọ́dọ̀ àwọn èèyàn. Ó di méjì o. Ìta ìdí kúrìbà. Àwọn aládùúgbò rẹ tí a mọ̀ ọ́, kí wọ́n mọ̀ ọ́ léèyàn rè. Èèyàn rí lọ́gbọ́dọ̀ jẹ́. Kí wọ́n mọ̀ ọ́ dá ọmọ léèyàn rè. Ó ti wulẹ̀ kí nǹkan ó le tó ládùúgbò. Ẹnu ẹni tí ó ṣẹ́kù rẹ̀ ní ọgbà. Má sì inú ẹni tó bọ́ bá fẹ́ dàrú ẹjẹ́ àdàrú. Àà má dàrú. Mùsùlùmí ni wọ̀. Ìta ìdí kúrìbà. Àwọn tí a bí ọ gbọ́dọ̀ mọ̀ ọ́ léèyàn rí. Ẹ̀gbọ́n rẹ gbọ́dọ̀ mọ̀ ọ́ léèyàn rí, àbúrò rẹ gbọ́dọ̀ mọ̀ ọ́ léèyàn rí. Ọwọ́ lówó táwọn ọ̀jẹ́ nìkan kan ọlọ́ọ̀fà já sí ẹnu ọ̀nà. Pé ajá tí ò ní jẹ́ wọn wọlé nù. Ẹ̀rín rẹ̀ pa mí. Ajá wọn wà nù léńjọ́ wọn bá rú ọ jáde. Kò sì ní gbóyà. So nípa báyìí. Ìta ilé forí rẹ̀ aládùúgbò rẹ̀ ṣe dáadáa sí i. Bó bá ti jọ wà láyé náà aládùúgbò ara wa ni wá. Kódà ìyàwó rẹ̀ aládùúgbò rẹ̀ ni. Ọmọ rẹ̀ gan tó bí bí bá ń jẹ́ ọmọ ń jọ́ ọmọ ni aládùúgbò rẹ̀ ni. Yọmọ rẹ̀ ọmọ ọ̀sẹ̀ yẹn rẹ̀. Mẹ́ta nìyẹn. Wọ́n yẹn náà á ní fàṣà. Ìwà àbàjẹ́ ọ̀wà gbọ́dọ̀ sí mbẹ̀. Gbogbo tí bá jẹ́ wà àbàjẹ́, má jẹ́ wọ́n sọ pé lágbájá ń bẹ nílé ni. Ẹ mọ̀ báwọn olè ń dà wá láàmú sílẹ̀ ìmọ̀ sí ilẹ̀ mọ́. Nígbà lágbájá ti wà ní, ẹ mọ̀ kó ní bá kó fún wọ́n yẹn náà ní fàṣà, ìwà àbàjẹ́ má sí mbẹ̀. Ara àwà àbàjẹ́ má wà nínú ẹni tí ó pawọ́pọ̀ máa lu jìbìtì pẹ̀lú àwọn èèyàn kan. Tẹ́ẹ̀fì máa kó bá tí wọ́n á jẹ́ pé tí wọ́n bá ti ń wò pàkọ́ rẹ̀ lọ wọn ní ọkùnrin ogun nù, ọkùnrin ogun nù. Èyí wá ti jẹ́, má jẹ́ orí bẹ́ẹ̀. Lẹ́yìn náà, wal-fàṣà, ìwà àbàjẹ́ tí mò ń sọ yìí, ó jìnnà púpọ̀, ó jìnnà púpọ̀. Gbogbo wà tí ọba ti ń jẹ́ wọn ó pè ọ́ lọ́mọlúwàbí, dákun, ìwà àbàjẹ́ ni kó bẹ̀. Ẹgbẹ́ ni a dá sílẹ̀ yìí. Nísì bẹ́lẹ́mí rẹ̀ náà ní pé nígbà tó òjò yìí kankan. Nígbà tó òjò yìí kò sí lọ́kàn bọ́ bá joyè ńkọ́. Dákun tó bá joyè, kí ló fẹ́ fún wa? Tó bá joyè sọ́ọ̀bọ̀ gbogbo wa ni. O ò lè bọ́ wa.
Àyàfi ká bá wọn ṣe. Ànábì wa Muhammad ó ní àjàmátò rahma, nínú jàmáà Nìkẹ́ Ọlọ́run wà. Bọ́ ọ bá lè yọra rẹ kúrò, ẹ̀rí ó wà nínú fọ́ọ̀mù tẹ fíìl, ó wà nínú fọ́ọ̀mù tẹ fíìl ní aláwọ̀ mọ́rin. Àáyà yẹn wà ń bẹ̀. Wà má nà kásà. Báyìí náà yẹn kó sọ aláàna sí. Wà má nà áwòfà bìmá àádà àlẹ́ wọlá. Fásayòdìhí ajran azim. Njọ́ tó ti sáyẹn bàyá ti yẹn, bọ́ ọ bá padà wá yọwọ́ ìwọ lọ́mọ fúnra Ọlọ́run ló ń bẹ́ o, ìwọ yọwọ́ kọ́ wá wò pé njọ́ wọn bá ń gbé ọ sáré sọmọ pé mi ò ní sí mẹ́. Njọ́ wọn bá sì ń gbé mi náà sáré, ìwọ náà ò ní sí mẹ́. Kọ́ wá wo tójú rí ọkàn. Òkú mi wọ́n máa ń sin òkú kan kò jẹ́ òní. Pàrọ̀ tí wọ́n gbé sáré, fóònù ẹnìkan Ọyọ láyà rẹ̀, ó wá bọ́ sí inú sàárè. Ẹni tí ó wá rí i nígbà tó bọ́ bẹ̀, ọ̀nà rẹ̀ yé kò lè pariwo nítorí pé àwọn èèyàn àyè pariwo níbi sàárè òkú. Àwọn tó ń tọ́ yẹn lọ́wọ́ sọ pé aláìní ẹwà kò yín wò, ẹwà kò yín wò. Ó pè ní jẹ́ ó yá, ṣé kìí ṣe pé fóònù yẹn bọ̀ lẹ́ẹ̀kan lápá àbúrò sí? Ó ní ìgbà tẹ̀yìn kó yẹ ẹ̀pẹ́ dà sínú kẹ́ni. Yóò ṣe wá wà ń bẹ̀. Ǹjẹ́ ṣé ń bẹ ibo wo lòún gbé dúró ń gbà yẹn? Wọ́n wá dúró èyí tó gbé dúró. Wọ́n wá padà. Wọ́n ti sìnkú tán o. Wọ́n wá padà. Àwọn àgbààgbà bíi mẹ́fà. Àwọn ni wọ́n wá padà lọ síbi ìsìnkú yẹn, síbi ìsàárè yẹn. Wọ́n wá wú ọ̀gángan bẹ̀. Wọ́n wú ọ̀gángan bẹ̀. Ó wá jẹ́ ọ̀gángan bí ẹsẹ̀. Ọ̀gángan bí ẹsẹ̀ òkú níbi wọ́n wá wú. Láàrin píríọ̀dù tí wọ́n fi dìde tọ́gbẹ̀ẹ́ yẹn fi ń sọ̀rọ̀, kò gbọ́dọ̀ tí ì ju bíi 20 ìṣẹ́jú lọ. Wọ́n padà wá lọ pé àwọn fẹ́ mú fóònù. Nígbà wọ́n tún débi ẹsẹ̀ rẹ̀. Láàrin píríọ̀dù yẹn náà, wọ́n ti bá chéènì ńlá gbàǹgbà lẹ́sẹ̀ rẹ̀. Tí a ti dé, wọ́n ti bá wọn àkéèké mẹ́. Ó ló fi jẹ́ sí pé man fa'ala khayran fa khayran jasa wa man fa'ala sharran fa sharran jasa. Ṣe dáadáa, ṣe dáadáa. Ọ̀wọ́n tó kù ojú òkú lọ́kọ̀ọ́kọ́ rí nínú sàárè kó o tó wá rà, kó o tó wá kéegun. Ìròyìn rẹ̀ bí a bá pé ọ padà jí kọ́ máa wá kọ́ ọ́ lẹ̀ pé tójú rẹ̀ rí nìyí. Wọn náà mọ̀ pé ojú ròyìn bó o ṣe lórí ayé láti ìpìlẹ̀ débi olùdé lọ. Ibadallah wáyé náà ní fàṣẹ. Lẹ́yìn náà wà ní mọ́ǹkà. Gbogbo tẹ́lẹ̀ bá pọ̀, ẹ̀mí ẹ̀ pọ̀, má fi lọ́mọ ẹ̀kejì. Nítorí gbà o, má fi lọ́mọ ẹ̀kejì o. Nítorí fẹ́ o, má fi lọ́mọ ẹ̀kejì o. Ó kọ tí ò ní ṣe déédéé ara rẹ, má sọ ọmọ ẹ̀kejì bẹ́ẹ̀. Ọ̀jẹ̀ ń lé ọ̀jẹ̀ ń lé eégún. Má pé èèyàn bẹ́ẹ̀. Ńgbò orí ọmọdé bá fẹ́ dàrú, Ni ó fi máa jẹ́ Ràsákì, wọ́n máa yọ máa pè rẹ̀ ní Rosco. Orí ẹ̀ ń dàrú nìyẹn. Àwọn tí wọ́n sì bí gbọ́dọ̀ pàkíyèsí ẹ̀ pé níjọ́ tá a kó ọ jáde ṣé ló ṣe kó la sọ ọ́ kó lè mọ̀ kó ti ń ra orí ibú míì fúnra ara rẹ̀ torí pé bísàlì ismul fusuq ba'da iman. Ọ̀gbọ́dọ̀ sọ́ra ẹ ló kọ kó kọ lẹ́yìn èyí tá a ti fi pè ọ́ níjọ́ tá a bí ọ. So wàlmọ̀ǹgá ntẹ́mi kọ̀ wọ́n fi lọ ọmọ nìkejì má pé ìyàwó níyàwó. Ní a bá pé ìyàwó rẹ̀ inú wọn ò ní dùn. Wọ́n ṣe ṣìnà káàkiri àdúgbò. Ntẹ́mi rẹ̀ pọ̀ ò ní gbà. Àbí mọ̀rẹ́ nìkan pẹ̀lú ìyàwó mi, wọ́n jọ ń sọ̀rọ̀ tí ò sì lẹ́tọ̀ọ́. Ọwọ́ fìrí rẹ̀ tí mo kó yẹn tí mo sì tún wá ń béèrè lọ́wọ́ ìyàwó mi pé kí ni ọ̀rọ̀ tí ń bẹ láàrin ìwọ pẹ̀lú ọ̀gbẹ́ni kan. Ó ní àwọn ń sọ̀rọ̀ kan ní, àwọn ń sọ̀rọ̀ kan ní. Sọ̀rọ̀ rẹ̀ o. Mo wá padà lọ fẹjọ́ sùn àwọn àgbààgbà. Àwọn àgbààgbà wá ní àfi ká bẹ̀ yín o, torí ọmọkùnrin yẹn tí máa ń ṣe káàkiri o. Wọ́n wá ń bẹ̀ mí, báwọn fi Mákà àti Màdínà bẹ̀ mí, Sàfà àti Máríwà àwọn fi bẹ̀ mí, Òkè Àràfá àwọn fi bẹ̀ mí. Ẹgbọ́n kí lọ́kàn mi pẹ̀lú gbogbo èèyàn. Òjíṣẹ́ ńlá Muhammad ó ní kúlù àdúgbò táfùnà, gbogbo ọ̀tá tí ń bẹ láyé ní ọ̀tán á parí ìjà fún wọn, àní gbọ́ pé à ń jà mọ́. Ṣùgbọ́n àdúgbò lè fáríjì láàtọ̀fùnà, ọ̀tá tí abẹ́ bá dárí òní tán láyéláyé. Mọ̀rẹ́ nìkan fèrè pẹ̀lú ìyàwó mi, àwọn ń sọ̀rọ̀ wọn ni Sàfá àti Máríwà. Ẹgbọ́n kí lọ́kàn pẹ̀lú Sàfá àti Máríwà? Ẹ́ Sàfá àti Máríwà ń bẹ Nàìjíríà ni àbí omi sẹ́ńsẹ́m nígbà náà ń bọ̀. Gbogbo èèyàn ò sí lára rẹ̀. Ẹlòmíì ọmọ àmà ṣe Ọlọ́run látara èèyàn ló ti ṣe lọ́n. Ọlọ́run ní bọ́ ọba lè lọ lè bẹ́ẹ̀ ní ọ̀sẹ̀ tó fi ṣẹ̀ mí, tó bá pé òun forí jìn ọ́, ajẹ́pẹ́ èmi náà forí jìn ọ́. Ṣùgbọ́n ní àṣẹ sáà lágbára láti lọ bá a sọ pé Ìbádọ́lá èyí tó parí ẹ̀ wà ní báàbù tẹ̀m̀bẹ̀lẹ̀kún ọ̀tẹ̀. Tẹ́ ẹ bá dúró níbi tí mo gbé dúró yìí, tẹ́ ẹ ń wo gbogbo bẹ́ẹ̀ ṣe jókòó yìí, tí wọ́n náà wà mí, ọmọ pé bọ́lọ̀ ti dá wa nìyẹn. Wọ́n béèrè lọ́wọ́ àná Muhammad, Ọlọ́run fúnra ara rẹ̀ ọwọ́ àìkú aṣáájú ẹ̀dá, kí lọ fẹ́ mọ̀? Èwo lọ fẹ́ tún mọ̀ ń pa àmì ewu lọ ọ̀mà tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Àwọn èèyàn tó ní wọ́n á ń ṣe kàtìkàtì láàrin ara wọn, ọ̀kan ìwòye ẹ̀gbẹ́ nítòkè ọba ti sàlẹ̀ mú ọdẹ gbogbo ọ̀rọ̀ ẹnu wọn tó ọ̀pápọ̀ lórí tẹ́mi Ọlọ́run fi lélẹ̀. Ọlọ́run wá kàdá kàkàlákà wọn bí mo ṣe dá wọn nù, mo ṣe wọn àlè túnra wọn dá. Tẹ́bẹ̀lẹ̀ fún ọ̀tẹ̀ àgbọ̀dọ̀ sí mẹ́, ká sọ́ra wa pẹ̀lú ẹ̀ ní tẹ̀mẹ̀lẹ̀ fún ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ àfẹ́ràn ara wa, àfẹ́ kò sì sáǹfààní kankan ń bẹ̀. Bára rẹ̀ ti ta ọmọ nìkejì dànù yẹn náà, bẹ́ẹ̀ náà ni bí wákàtí 5 rẹ̀ pé tó ọba padà wá wà nù sàárè, àwọn wákàtí 5 yẹn fẹ́ wọ́n súnmọ́ kẹjọ máa sọ̀rọ̀, wọ́n wà sún sẹ́yìn pátápátá, wọ́n wà máa dàbí ìgbà tí òun wòran wọn àbáwọn náà ń wòran rẹ̀. So tẹ́ḿbẹ́lẹ́kún ọ̀tẹ̀ táwọn kúrò láàrin wa. Obìnrin mi ń tọ́lọ́ ń dá fún onítẹ̀mẹ́lẹ́kún òun lọ̀tẹ̀ ọ̀rọ̀ ọlọ́rọ̀ Ọ̀rọ̀ tí ò ní bójú mu, ọ̀rọ̀ tí ò séjú ẹ̀ yóò máa búra lórí ẹ̀. Ọkùnrin mi náà máa lọ láì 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 láì. Àyè wájú Ọlọ́run náà lọ́wọ́ akéré tó wá ń tọ́ ló fi ń búra. Tọ́ Ọlọ́run lémi Ọlọ́run tẹ̀mẹ̀lẹ̀kún ọ̀tẹ́ mú kúrò láàrin ara yín o. Mo ṣe wá sí àwọn nǹkan mẹ́fẹ̀ẹ̀fà yìí fún yín. La'allakum tadhakkarun. Kẹ́ ẹ bá máa rántí ni o, mo fi fún yín o. Ìbádàlá ẹ̀yin ẹrú sí Ọlọ́run. Ọlọ́run ó sì dúró àánú ẹ̀ wọ̀. Àánú Ọlọ́run máa bá wa gbé. Tí màá tó lónìí jáde máa wò. Àbẹ̀ Ọlọ́run ìpéjọ wa sí ìlú Òṣogbo fún kọ́nfẹ́rẹ́nsì yìí. Ọlọ́run ní sí ní òpin fún wa. Àánú Ọlọ́run yóò sì máa bá wa gbé.